Inú ìbànújẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé lọ́gbọ́mọ̀ṣọ́ la wà la tún gbọ́ lónìí báyìí pé wọ́n tún ti jí àwọn míì gbé nílùú Ìbàdàn. Àwọn òṣìṣẹ́ Cocoa Research Institute tó wà nílùú Ìbàdàn méjì la tún gbọ́ pé wọ́n jí gbé lónìí báyìí. Nínú iṣẹ́ ìwádìí mi yìí, mo máa ń gbìyànjú láti má yẹ̀ kúrò lórí àfojúsùn mi láti rí i dájú pé ìmọ̀ ìjìnlẹ̀ di tọ́rọ́ fọ́nkálé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ kí n jókòó kí n máa ronú pé ǹjẹ́ ó tiẹ̀ ní ipa kankan tí ìmọ̀ ìjìnlẹ̀ lè kó nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ó wá ní ìbéèrè kan tí mo fẹ́ bi wá ní ìparí fọ́nrán yìí, ṣùgbọ́n kí n wá tó béèrè ìbéèrè yẹn, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan nípa ìrírí tèmi nípa ètò ààbò. Ìbéèrè tí mo sì fẹ́ dáhùn ni pé báwo làwọn ìlú tó ti làmìlaka, báwo ni wọ́n ṣe ń dáàbò bo àwọn èèyàn wọn? Nílùú tí mo wà yìí, ètò ààbò níbẹ̀ ó jẹ́ ohun tí àwọn aráàlú, àwọn tó jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè tó jẹ́ pé àwọn ni wọ́n ń mójútó irúfẹ́ ètò ààbò bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kẹ́ ti máa gbọ́ NYPD, ìyẹn New York Police Department, iléeṣẹ́ ọlọ́pàá tó wà fún ìlú New York, òun lẹ gbọ́ yẹn. NYPD kìí ṣe ti ìpínlẹ̀ New York, bẹ́ẹ̀ sì ni kìí ṣe iléeṣẹ́ ọlọ́pàá fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìlú ló dá NYPD ní. Olórí ìlú tí wọ́n máa ń pè ní mayor ló sì máa ń darí irúfẹ́ àwọn bẹ́ẹ̀. Tó túmọ̀ sí pé gbogbo àpàdé àlùdé bí wọ́n ṣe dáàbò bo àwọn aráàlú, ọwọ́ àwọn tó ń gbé àárín ìlú, ọwọ́ wọn ló wà. Bí ìlú ṣe wá ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá tiẹ̀ tí wọ́n ń mójútó ètò ààbò ní ìlú ara wọn, bẹ́ẹ̀ làwọn ìpínlẹ̀ náà ní ẹ̀ṣọ́ ètò ààbò tiwọn náà. Pàápàá jùlọ, ẹ ó yẹ kẹ́ ti máa gbọ́ sheriff, sheriff, sheriff rí. Ẹkùn láàrin ìpínlẹ̀ ni wọ́n máa ń bá ṣiṣẹ́. Ẹkùn tá a mọ̀ sí region, orúkọ tó sábà máa ń pè wọ́n ní inú àwọn ìpínlẹ̀ yẹn ni wọ́n máa ń pè ní county. Ẹkùn ìyẹn county kọ̀ọ̀kan ló tún ní ọlọ́pàá tiẹ̀. Irúfẹ́ àwọn ọlọ́pàá yẹn, àwọn ni wọ́n máa ń rí sí bóyá bí ìgbèríko, ni wọ́n máa ń rí sí ojú ọ̀nà táwọn yẹn máa ń gbà tó máa ń gbà rìnrìn àjò. Àwọn yẹn ni wọ́n máa ń rí sí oríṣiríṣi nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìlú sílùú, tó túmọ̀ sí pé ohun tó bá ti ń lọ láàrin ìlú kan sí àárín ìlú kejì, àwọn ni wọ́n máa ń rí sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà náà wá ní àwọn ẹ̀ṣọ́ ààbò tiẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń rí sí ìwà ọ̀daràn tó bá ti ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè. Ó yẹ kẹ́ ẹ ti gbọ́ nípa FBI àti CIA rí. Àwọn yẹn ló dúró gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìdí tí mo fi ń sọ yìí ni pé ó jọ bíi pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti fẹ́ máa mórí lé ojúpọ̀nà yẹn. Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ti ń gbìyànjú láti ṣe ọlọ́pàá ìpínlẹ̀, ìyẹn state police. Bóyá lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe yẹn tán tó bá fìdí múlẹ̀, aráàlú náà tún wá lè ké gbàjarè pé ẹ jẹ́ ká ní ọlọ́pàá ìbílẹ̀ tí yóò wà ní abẹ́ alága ìjọba ìbílẹ̀. Nígbà tí ètò ààbò bá wà lọ́wọ́ òǹkálùkù tó ń gbé àárín ìlú, èyí á fún wọn láǹfààní láti lè pèsè ààbò tó péye nígbà tó ṣe pé àwọn ni wọ́n mọ àpàdé àlùdé agbègbè ibi tí wọ́n wà. Ǹjẹ́ wò ó pé kí n ṣàlàyé nípa bí àwọn ìlú kọ̀ọ̀kan káàkiri àgbáyé ṣe máa ń lo ìmọ̀ ìjìnlẹ̀ láti fi dáàbò bo ara wọn? Bí àpẹẹrẹ, a lè ṣàgbéyẹ̀wò ìmọ̀ ìjìnlẹ̀ táwọn ará Ukraine lò nígbà tó orílẹ̀-èdè Russia gbógun orílẹ̀-èdè Ukraine. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Ẹ ṣeun gan ni.